Olúwa, ran ayé mi lọ́wọ́. Ó mà wá sú mi o.
Àkànjí. Àkànjí. Bí mo ṣe ń bọ̀ ni mo ti ń wẹ̀. Kí ló fàrònú? Kí ló ṣẹlẹ̀? Ìrònú ò ní nǹkan míì tó ń ṣe fún yàn o. Àìsàn ló ń dá ságọ́ ara. Kí ló dé gan-an? Kí ló fàrònú?
Dúró, kí ni ò ní fàrònú? Kí ló fẹ́ dùn mí nínú? Wọ́n náà wo bí mo ṣe wà. Ládùúrú bí mo ṣe ṣiṣẹ́ fún Olúwa tó lọ́sàn-án àti lóru. Mo wà nínú ẹgbẹ́ akọrin. Mo sì wúlò fún Olúwa púpọ̀. Èmi ni Sunday school superintendent nínú ìjọ wa. Mo kópa oríṣiríṣi tí mo sì ṣiṣẹ́ fún Olúwa. Ṣùgbọ́n gbogbo rẹ̀ Olúwa ò fi sẹ́ fún mi. Wò mí bí mo ṣe rí. Ṣé bó ti yẹ kí n wà rèé nínú ẹ̀mí mi? Àìrímu. Ọjọ́ tí mò ń febi sùn ló pọ̀ jù. Bẹ́ẹ̀ ni aṣọ kan náà ló jọ lára mi. Ó wá ní má ronú. Ṣé èyí tí Ọlọ́run ṣe fún mi yìí ṣó dáa? Wo bí ayé mi ṣe rí. Mo wá ní má ronú. Jẹ́ ronú o.
Àkànjí, àròjinlẹ̀ ló ń dẹ̀ ẹ́ láàmú o. Torí pé tó bá ní àròjinlẹ̀, gbogbo nǹkan tó ń rò yìí kò tó rò ó. Ká tiẹ̀ pa ti wípé òun ṣiṣẹ́ fọ́lọ́run, ká pa ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ǹjẹ́ o rántí pé àwọn kan ló wà nílé ìwòsàn tó ń fi ọ́ksíjìn wò? Ó wà láyé, ó wà láàyè. Ó wá ní k'Ọlọ́run ṣe bí. Ká tún pa yẹn tì o. Lóòótọ́ ló ti ka gbogbo àwọn nǹkan tó ń ṣe fọ́lọ́run. Wípé ó yẹ kí Ọlọ́run tiẹ̀ fi wọ̀ ọ́, kó ṣe ọ́ lóore, kó ṣe ọ́ láàánú. Àkànbí, ǹjẹ́ ìwọ ti bọ Ọlọ́run bí?
Kí ló ń gbìyànjú àti sọ fún mi? Kí ni ojúṣe tí èmi tí mo ní láti ṣe fún Ọlọ́run ju ohun tí mò ń ṣe yìí lọ? Òun ni ò ṣe ojúṣe rẹ̀ fún mi. Àà. Ó ṣàṣọ nínú ọ̀rọ̀ rẹ̀, ìwé Fílípì, orí 4, ẹsẹ̀ 19. Ó ní òun ó pèsè fún mi ní kíkún gẹ́gẹ́ bí ọrọ̀ rẹ̀ nínú ògo nípasẹ̀ Jésù Kristi. Wò mí, wo ayé mi. Ògo náà dà, ọlá náà dà, ọrọ̀ tó sọ nípa rẹ̀ nípasẹ̀ Jésù Kristi tí mo ń ṣiṣẹ́ lọ́sàn-án àti lóru, òun dà nínú ayé mi?
Àkànjí, má gbàgbé wípé ìwé mímọ́ yìí kan náà ló sọ nínú orin Dáfídì.